Olùkọ́ tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, kó farabalẹ̀ gbọ́ mi dáadáa, kó kẹ́kọ̀ọ́ ní ilé, nítorí pé àwọn ọmọ tẹ̀ ń kọ́ yẹn, ó wá di ní ọjọ́ kan tọwọ́ tọmọ yẹn, wọn a invite àwọn pastor kan wá sí church, sí school, wọn á pray.
Wọ́n ti wá
Wọn á ní ọmọ tó ṣe é wípé yóò kà láìpẹ́ yìí. Ìwà ọmọ tọmọ yẹn ṣe, bó ti bẹ̀rẹ̀ sí sọ fún àwọn akẹgbẹ́ mi náà wípé àwọn làwọn máa ń mú jẹ tí a bá ti fẹ́ mú jẹ.
Àwọn máa ń dá wàhálà.
ọmọ kan ṣubú làwọn dá ọmọdé ọkọ Ọmọ kásá ti ṣubú tàbí pé ẹ̀jẹ̀ bíi bó wa oníkọ́dà ga wọ́n ti mú jẹ àwọn olùkọ́.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Ẹ kú lé làkàrà lé o, ẹ rè wá làpérò ọ̀nà. Tá a bá ti ríra ẹni tó pọ́jọ́ méjì mẹ́ta, ẹ̀kọ́ àti làkìrà ẹni tọ́. Ẹ tún kú lé sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i, lórí ètò wa Teachers Experience. Èyí ni ìrírí àwọn olùkọ́, pé kí tiẹ̀ ní ìrírí wọn nípa àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń kọ́ tá à ń pè ń túlẹ̀. Kí ni ìrírí wọn pẹ̀lú àwọn òbí akẹ́kọ̀ọ́? Kí ni ìrírí wọn pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn, àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn? Àti kí ni ìrírí wọn nínú agbègbè ibi tán wà àti nínú ìjọba tí wọ́n wà? So a dúpẹ́ fọlọ́run lórí ẹ̀rọ móhùnmáwòrán African Children's Network, òun náà la wà. A sì dúpẹ́ fọlọ́run fún ẹni tó ti ń ṣe agbátẹrù ètò yìí láti ìgbà dé ìgbà. Àwọn náà ni Aṣíwájú Kúnlé Abíọ́nà. Mo gbàládùra fún wọn pé àpò sàsàmùrà tí kì í gbẹ, àpò yìí ò ní gbẹ láéláé lógo Èdùmàrè. Ẹ mọ̀ rí tajé ṣe ni, ẹ ní nàkàn tán kẹ́ ẹ tó rí míì. Ẹ pè èèyàn kan, ẹgbẹgbẹ̀rún èèyàn ni ó dá yín lóhùn ó jàre. A dúpẹ́ púpọ̀, a sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin òǹwòran wa nílé. Mo gbàládùra pé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò mà ní dì, ojú tẹ́ ẹ sì fi ń wò wá náà kò ní fọ́ láéláé lógo Èdùmàrè. Ṣùgbọ́n títí tòní, ètò tí tòní yìí ó rókè gidi ní ara kéńgé lètò tòní yìí, nítorí pé àgbọ̀jẹ̀ ni mo gbé wá sórí ètò. Àgbọ̀jẹ̀ ni wọ́n, àgbọ̀jẹ̀ nínú sọ̀rọ̀sọ̀rọ̀. Tẹ́ bá ti ń gbọ́ ọmọ níyì ọmọ nídẹ ní Wells Radio, ẹni yìí kan náà ni, bàbá mi yìí kan náà ni, ọ̀gá mi yìí kan náà ni. Tá a bá tún sọ nípa títí tètò ẹ̀kọ́ nínú èdè Yorùbá, ọ̀dàǹtọ̀dáńtọ́ ni tó lè dátọ́ lẹ́nu ìgbín. Ṣùgbọ́n kí n má tiẹ̀ lọ jìnnà rárá, ẹ̀yin ará mi nílé, ẹ wá nǹkan fìdílé lónìí, ẹ tún fìdílé nǹkan, nítorí pé nínú ètò tòní, akutupòrú lálẹ́ òlu o, ẹ gbọ́ wìnrìnwìnrìn bó ṣe ń lọ nípa títí ìrírí wọn. Tọ́ ẹnu oníkàn náà la kúkú ti ń gbọ́ pọ̀n. Ẹ má jẹ́ ń kí n má bòpò lọlé olóró jù, kẹ mọ́ ní pé àà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń wí pé IP yìí mọ̀ pọ̀. Ẹ kúkú gbọ́ lónìí, ẹ mọ̀ wípé wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Bàbá mi, ẹ ní tẹnugbó bí ọwọ́ ọjà ẹ Á mọ̀ rí yín bá.
Àmín o, àmín Elédùmarè. Àmín, àmín.
Bá ní gbogbo àwọn iléeṣẹ́ rédíò kìíní Wells Radio ńkọ́?
8.3 wà láyọ̀ àtàlàfíà.
Ah, Olúwa mọ̀ ṣeun o. Inú mi dùn wípé mo rí yín gbé wá, torí mo ti gbìyànjú ẹ̀ dáadáa, mo rí i pé ọwọ́ yín ó kún.
Ọ̀nà pọ̀ lẹ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà pọ̀ lẹ́rùn.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun púpọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó lọ́n fún wa lọ́jọ́ tó ní rí.
Bá mi, ẹ bá ń sọ ọkọ yín fún àwọn aráalé, ẹ jẹ́ ọtí ẹ mọ̀ yín kán gbọ́ bó ṣe ta sánsán jáde.
Ẹ̀yin tó, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin, orúkọ tèmi ni Àfọlábí Elijah Kẹ́hìndé Olúwabáyọ̀lé.
Ẹ̀dùnjọbí.
Ẹ̀yin Ẹ̀dúnjọbí nù.
Ah, Ìbejì aláṣepọ̀.
Ìbejì Ìlàkì. Orúkọ mo dá fún wọn, Àfọlábí Elijah Kẹ́hìndé Olúbáyọ̀.
Olúbáyọ̀. Tó, ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o atọ́kùn.
Bá mi, ọ̀gá mi, Ojú yín rèé.
Ọ̀gá mi. Àwa tí a ṣe.
Ah, tọ́.
Ọjọ́ pẹ́.
Ọjọ́ pẹ́ o.
Àbẹ̀ àdúpẹ́.
Bọ́ a dúpẹ́ fọ́lọ́run tó mú wa tún ríra wa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúpẹ́ o.
Olúwa ṣe.
Alihamudulilayi.
Ah ah, Olúwa, mo dúpẹ́ nù. Tọ́, ẹ jọ̀ọ́, ẹ wá bá ń sọ fún àwọn èrò wòran ní bóyá àbí ẹ, torí mo ti máa ń sọ lórí ètò yìí.
Wípé àìdédé gbé olùkọ́ wá sórí ètò yìí tí ìbá ṣe wípé a rí i wípé wọ́n yanrantí gan, wọ́n sì ti la gbogbo àwọn ibi tó yẹ kán là kọjá ká tó lè pè wọ́n ní olùkọ́. Èmi sì mọ̀ pé olùkọ́ àgbà tó ti kún fún ìrírí nu òní yín. Tá a bá sì ní ká kà á lórí ìka, ó kù wọ́n bá beléńjẹ́ báyìí tẹ́ fẹ̀yìntì.
Bẹ́ẹ̀ báyìí ni o.
Bẹ́ńbẹ́.
Kọ́lọ̀ jágúnlé ayọ̀.
Ẹ̀rí nǹkan.
Àmín.
Ó di dandan, ẹ gúnlẹ̀ ayọ̀.
Àmín o.
Lógo lógo Ọlọ́run, ẹ gúnlẹ̀ ayọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ fáwọn aráalé ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bẹ́ẹ̀ ṣe tó tẹ́ ń tò nípele ńpele nípele ńpele tẹ́ ẹ fi dé ìpele tẹ́ ẹ wà yìí, ọ̀gá mi.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin olùwòran wa. A mọ̀ wípé ètò yìí tó tá a fẹ́ fi a fẹ́ kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni nípa ìrírí olùkọ́. Gẹ́gẹ́ bí a ṣe bí mi, a bí mi ní ọdún mélòó kan sẹ́yìn. Ń gbò sí di bí ọmọ ọdún mélòó kan sẹ́yìn, a bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Junior Flatby Primary School, gbélé kalẹ̀ nílùú Ìbàdàn bí.
Nílùú Ìbàdàn bíi náà ńlá yìí.
Ìbàdàn bí. Àti bẹ́ẹ̀ àtàtà pé èmi kò pé kò kàwé, ṣùgbọ́n kì í ṣe kéwọn mọ̀wé, ṣùgbọ́n àwọn òbí mi ò lówó àti rán mi níléèwé ńgbà náà lọ. Tọ́ra ayé ìgbà yẹn lágbà fọ́ọ̀mù oríṣiríṣiríṣiríṣi, ṣùgbọ́n gbọ́n lọ́ọ́ bá mi ṣe tó ní pé mi náà ọkùnrin kọ́ kàwé, Bọ́lá Ìgè bá wọlé ìjọba, bá wọlé gómìnà ní 79 gbà náà lọ́hùn. Eré ni àwàdà ni ní wọ́n bá há fọ́ọ̀mù fún wa pé ká lọ fíìlì ẹ̀, pé iléèwé tẹ́ mu, iléèwé táwa mọ̀ làwa mú. Ṣùgbọ́n gbà tó di gbà tá a gbọ́lúdé, iṣẹ́ kí ni mo fẹ́ kọ́? Iṣẹ́ télọ̀.
Àwọn amúnidára.
Àmúdára mo fẹ́ kọ́, tí n tún máa wá taṣọ tí a máa fọpá wọn ní Ògùnpa yẹn, ní àdúgbò yẹn, ìdí aago ní ìbá ti kọ́ sí lọ́dún náà lọ́hùn, aṣọ fàpá wọn. Ṣùgbọ́n wọ́n sọ fún fọ́ọ̀mù, bàbá mi ní ó wù mí kẹ́ lọ lébi, ṣùgbọ́n agbára ò gbé ẹ̀yin ọmọ yìí, torí ìbejì ni mí, ẹ̀rí kì mo ní Kẹ́hìndé. Bàbá ní ọba ní wọn ní gbogbo wa o, bàbá ń fún fúlàtà. Bàbá ní fọ́ọ̀mù wo lè yí? Mo ní fọ́ọ̀mù skul gíga. Wọn ni ta ni ọba ń sanwó? Ta ni ó máa sanwó? Bàbá mi jẹ́ nǹkan tó pé ó fẹ́ràn ẹ̀kọ́, ṣùgbọ́n owó máa ń dẹ́rù bà á. Ṣùgbọ́n ìyá tó bí mi lọ́mọ alámàlà, àmàlà ni àwọn olóúnjẹ ń gbà ní àwọn olóúnjẹ máa ń lówó lọ dáadáa. Ṣùgbọ́n ìyá tiwọ́ kò gbogbo ara rọ̀ mọ́wé lọ títí. Ẹ jẹ́ lọ kọ́wé tẹ́ ẹ kọ́, yẹ lọ kọ́ sílẹ̀ máa kọ́ ni. Àṣà gba fọ́ọ̀mù yẹn, wọ́n mú wa sílé ìwé kan tá à ń pè ní Ìbàdàn Municipal Government Grammar School, Oríta Apèrè.
Oríta Apèrè.
IMG Grammar School. It's now tí wọ́n ń pè ní Apèrè Boys High School ni wọ́n ń pè sí. Àwa ní àkọ́kọ́ tá a kọ́ jáde bẹ̀.
Pioneer.
About 1985, àwa ní àkọ́kọ́ jáde. Bá a ti wá kúrò ńbẹ̀ yẹn, ṣe abásàdọ̀ sí College of Education, Adéyẹmí College of Education, now Adéyẹmí Federal University of Education, Londo.
Wow, Londo.
Londo. Àparí 1991. Bàbá sì ti kú níjọ́ tí mo parí iléèwé báyìí, torí èmi èé dúró, èmi èé dúró. Tá a bá ti parí báyìí, Ìbàdàn yá, Ìbàdàn yá. Alẹ́ mọ́ wọ́n ní August 23rd, nígbà òdi October 16, bàbá ló oko ní o. Nígbà tí retire tán, tó ń lọ oko láti lọ tó nígbà tí látà 1987 yẹn, àwa máa lọ sóko, a máa dé ní Thursday. Ọba lóko ń jọ Monday tí máa lọ, lọ́ba dé ní ọba ó di bí ìrọ̀lẹ́ báyìí, ọjọ́ Wednesday ní wọ́n bá ní lẹ́ni bá wọlé, àbúrò bàdà, ah, Kẹ́hìndé, wọn lọ wà níbẹ̀ dà, bọ̀dá mi bẹ́ẹ̀ ń ta, èmi ò ṣe ẹ̀ mọ́ tí ṣe ń wí, ṣùgbọ́n bọ̀dá wo tó ti lọ oko ní bọ̀dá àwọn bẹ́ẹ̀ nù mọ́tò ń ta, kí ló ṣe é?
Kó wọlé.
Bọ̀dá mi síkì bó dé bó ń síkì mo sì ń ro àmàlà tí ń jẹ lọ. Iṣẹ́ tí mo kọ́kọ́ rí ni iṣẹ́ àwọn oní ẹ̀sàmúra ní ₦6 per hour yẹn. Mo ń ro àmàlà lọ́wọ́ báyìí, àmàlà yẹn àti orógùn bí tí mo fi sí báyìí. Jọ́kẹta fẹ́ sìn wọ́n ni àwọn tó gbé àmàlà àti orógùn kó. Àtìgbà náà mo ti lọ́nu ilé tí mo lọ hotel hospital tí wọ́n fi á kú, gbogbo èkó lọ nígbà tí wọ́n ní wọ́n ti kú. A lè tẹ̀síwájú ní ẹ̀kọ́ pé a lọ yunifásitì mọ́. Àbáyá tètè ya wáṣẹ́, àbáyá àgbáṣẹ́, àṣà wáṣẹ́ sí àwọn aládàáni, ká má máa polówó ọjà ilé ìwé kan tó náà lámìlaka ní ui bẹ́ẹ̀ yẹn láti alọ́dún 7 ká tó wá rí iṣẹ́ ìjọba. Nígbà wa làwọn àti lọ sí ilé ìwé yunifásitì, University of Ìlọrin. A sì parí, bá a sì máa gbé ẹ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ibi adé dúró náà.
Olúwa ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹni pé ẹ ń ṣe olùkọ́ nílé ẹ̀kọ́ aládàáni.
Bẹ́ẹ̀ ni.
Bóyá fún bí ọdún 7 tí n bá ní parọ́.
Ọdún 7 mo fi ṣe. Ọdún 7 ni.
Òkè kẹ́ tó wá ríṣẹ́ ìjọba.
Iṣẹ́ tìjọba.
Iṣẹ́ ẹjọ́ ṣe lè sọ fún mi ìyàtọ̀ tẹ́ ẹ rí nígbà tẹ́ ń ṣiṣẹ́ lábẹ́ aládàáni yẹn àti nígbà tẹ́ bọ́ sí iṣẹ́ ìjọba?
Ìyàtọ̀ wà tó jẹ́ pé gbọ̀rọ̀gbọ̀rọ̀ lórí. Ṣe rí ní ìgbà yẹn, iléeṣẹ́ iléèwé aládàáni nígbà náà, sẹ́yìn pé ẹnìkan ló gbé lẹ̀, kò sì ní fẹ́ sọ́ọ̀tì.
Bẹ́ẹ̀ ni o.
Àṣekúdórógbó sẹ́ni ibẹ̀ ló ti mọ́ mi lára. Èmi èjókòó.
Abájọ.
Èmi èjókòó máa lọ, èmi èsì ẹ̀ fábà kí n máa jókòó sí staff room ká wá jókòó rẹ́gẹ́dẹ́ bí omi àmọ́, èmi èjókòó.
Máa tó jọ́ bí gọ́tà dọ̀tí.
Bí iṣẹ́ ọ̀kàn mi gan ní kíláàsì máa wọ̀ báyìí, ẹ ti níṣẹ́ mi náà nù.
Ẹ fẹ́ ẹ̀kọ́.
Ẹ fẹ́ ẹ̀kọ́, ẹ ti níṣẹ́ mi nù. Bí wọ́n bá láwọn ẹja pa lọ.
Bàbá tán.
Ẹ má pa lọ fún wọn, wọ́n máa wá mí kiri. Wọ́n máa wá kiri. Ilé aládàáni ńgbà náà lọ́hùn, owó wọn ju towó tìjọba lọ.
Nígbà náà.
Nígbà náà. 1999 mo join ìjọba. Ṣùgbọ́n 1992 tí mo join aládàáni yẹn ńgbà yẹn lọ, mo rise to the mo dé òpin igi, mo gèrè kọjá ewé wọn náà.
Ẹ di ọ̀gá ilé ẹ̀kọ́ yẹn.
Mo di Mo fẹ́ẹ́ lè di proprietor. Torí ibi tí Ọlọ́run ràn mí, tọ́lọ́run pè mí lókun dé, èmi èé fi iṣẹ́ sọ̀lẹ̀, èmi èé fi iṣẹ́ sọ̀. Ẹni tó léwu gan, ó lè fi iléèwé lẹ́kọ̀ọ́ kọrí sílé ìbò. A sì délé ìwé mú. Nígbà mo ti wà bẹ́ẹ̀ tí mo ti wọlé báyìí, torí iléèwé yẹn mo ní àǹfààní wípé èmi ní akọ́gà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó níwèé NCE.
NCE.
Gbogbo ọ̀yọ́kù school cert Grade 2 tó ti wounded, gbogbo ẹ̀, àwọn tí ò lè lọ́mọ ní akọ́ bẹ́ẹ̀, àwa ìlà ń gbá wọn, gbá wọn, gbá wọn, gbá wọn, gbá wọn lọ́dún náà lọ́hùn.
tó mọ tó ń ṣe.
A tún recruit, a ṣe gbogbo ẹ̀ títí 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 tí tó fi wá di wípé àkó mbẹ ńgbà àkó mbẹ ńgbà bá tún béèrè bí bóyá yọ kàn bóyá yọ kàrà àwọn àrírí tí mo rí ń bẹ̀ níbi ẹ̀kọ́ aládàáni ká tó bọ́ sí ti títí ilé ẹ̀kọ́ ìjọba.
nílé ẹ̀kọ́ títí Ilé ẹ̀kọ́ ìjọba. Tó, ẹ ṣeun gan, mo dúpẹ́ púpọ̀.
Ẹ ṣé.
Ẹ tá a bá wá tá a wò lọ, tá a wò bọ̀, ní ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ yìí, á láwọn ìrírí kan àwọn tí tẹ́ ti bẹ̀rẹ̀, kí ẹ jẹ́ n sì kọ́kọ́ fi títí ilé ẹ̀kọ́ aládàáni lẹ̀. Mo tẹ̀ sí ń bọ̀ lórí ẹ̀ wípé kí làwọn ìrírí tẹ́ ní nípa àwọn akẹ́kọ̀ọ́ yín gbà náà, àbí ẹ jẹ́ àti ẹ̀kọ́kọ́ mu, ẹ jẹ́ àkọ́kọ́ mu láti bẹ̀ lọ.
Ní ilé ẹ̀kọ́ aládàáni, ìrírí tí mo rí ń bẹ̀ gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́, Àwọn akẹ́kọ̀ọ́ ń fẹ́ mọ̀ fẹ́ràn olùkọ́ o àti àwọn òbí wọn.
Bẹ́ẹ̀ ni. Akẹ́kọ̀ọ́.
Wọ́n mọ̀ fẹ́ràn olùkọ́.
Kí ló fà á?
Ìdí ni wípé bí wọ́n ṣe ń sanwó ribiribi tó, wọ́n ń rí ní tí wọ́n ń sanwó lé lórí.
Lé lórí.
Wọ́n rí ní tí wọ́n ń sanwó lé lórí torí àbójútó púpọ̀ tó wà tó gáyàtà ó wà níbi ilé ẹ̀kọ́ aládàáni. Ẹni tó ń léèwé ò ní fẹ́ kí léèwé wọn dàrú.
Kò ní fẹ́ kó dàrú, kó bàjẹ́.
Wọ́n gba headmaster, wọ́n gba supervisor tí ó máa káàkiri kí nígbà náà lọ.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mo supervisor wa nígbà náà, ìmọ̀ abẹ ó tún máa bẹ̀rù èmi gan ni. Supervisor ìyá àgbàlagbà yìí máa bẹ̀rù mi gan ni. Ìyá máa pagí lọ́kọ́ tó wọ ọ́fíìsì mi ni, "Màmá, ẹ̀ túra ká, kí ló mú yẹ?"
Kí ló ṣẹlẹ̀?
Ìyá àgbàlagbà níjọ́ kan múdà nígbà wa gbarú ilé ìsìn gbowó jù mí lọ. Òun wá jókòó síbi kan, èmi ní máa lọ́ra nítorí yẹ kó ṣe, èmi ní máa ṣe. Àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ aládàáni yẹn, wọ́n fẹ́ràn olùkọ́, wọ́n sì máa ń fetí sí ẹ̀kọ́. Wọn kì í ṣe bọ́lẹ̀ kájà. Bọ́lẹ̀ kájà ni wípé ìyá òbí mi rán mi nílé ìwé, wọn kò ní débẹ̀. Mo kàn lu èdè bọ́lẹ̀ kájà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ní kò ní débẹ̀ sẹ́yìn pé nílé ìwé aládàáni, nílé ìwé ìjọba tìjọba, àwọn máa lè mẹ́wàá sí skul, ṣùgbọ́n àwọn eléyìí bó ní wọ́n ní láago 7 àárọ̀ wọn ó ti dé.
aládàáni
Tíṣà gan wọn ó ti wọ́n bẹ̀rẹ̀ gan kíláàsì ni. Àwọn òbí wọn fẹ́ràn mi. Ẹ̀yin mo wá nígbà tó wá dọdún kan, mo fẹ́ ṣe ìgbéyàwó. Ìgbéyàwó mi ṣe ìgbéyàwó ní rẹ̀gẹ̀dẹ̀ fẹ́ẹ́ tí a fẹjú ẹ̀ lára, wọ́n ti wọ́nà ká má sí i.
Kẹ̀mọ́ palariwo.
So, Ọmọ kan wá jẹ́ ọmọ tó súnmọ́ mi, ọmọ kékeré báyìí ní primary 2 lọ wá. Ọmọ yẹn wá ń gbọ́ tí wọ́n ti pé, "À, ẹ̀yin alàgbà Fọlábí o, wọ́n ṣe pàrí, wọ́n ṣe ìgbéyàwó o, ẹ̀ ní kíní ọ̀la o," nǹkan kan lọ́mọ bá délé lọ́ba sọ, "Mọ́mì mi, Mr. Fọlábí fẹ́, Uncle Fọlábí fẹ́ ṣe ìgbéyàwó." Ẹ̀ mọ̀ tí ìyá ọmọ yẹn ṣe?
Kí ló ṣe?
Ìyá ọmọ yẹn kì í dáyé onífóònù alábìká, kò jẹ́ àti fóònù létí mò ń gbé. Àwa di ọjọ́ tá a fẹ́ ṣègbéyàwó gangan láàjọ Thursday. Ọjọ́ Wednesday àwọn staff ń sọ tó ta sọmọ létí.
Tó ta sí létí.
Ọwọ́ adé lọ́wọ́ sọ fún òbí ẹ. Ẹ mọ tí òbí rẹ̀ ṣe wá fún mi tó ṣe wá ní àárọ̀ ní aago 5 kùtùkùtù ló ń dé wa lójú mi nílé mi.
Rárá sà.
Mọ́ínmọ́ín cooler ńlá tí wọ́n máa cooler tí wọ́n máa fi kíní wọ̀ tó ní táyà tí wọ́n máa wọ̀ kó máa ó kún mẹ́rin.
Táyà wọ̀.
Ó rò kí wọ́n bẹ́ẹ̀ sí wa pé wọ́n rí ní reception. Mọ́ínmọ́ín ọ̀sẹ̀ 3 sì ń jẹ mọ́ínmọ́ín lọ, torí náà wà dáadáa ńgbà náà. Àkóso ní dífúsà ńgbà náà, torí tí mò ń gbé ilé mọ́mì mi kan ní dífúsà ń tó báyìí, àárọ̀ ọ̀nù ẹ̀ ní gbogbo àtọ́ wá kíá. Mọ́ínmọ́ín la fi ń ṣe wọ́n láti àti ráìsì ẹ̀kọ́ mọ́ ẹ̀tọ́ kó mọ́ínmọ́ín lọ lé ni. Ẹ̀wòrú ìfẹ́ tó wà láàrin olùkọ́ àti àwọn òbí ńgbà yẹn nítorí ọmọ wọn.
Torí ọmọ wọn.
Mo ti rí òbí kan rí tó jẹ́ pé ọkọ rẹ̀ wà ní Germany ńgbà yẹn, ọkọ ẹ̀ wá dé. Èmi dẹ̀ rèé, mi ò fàǹsì máa jẹ gbèsè, máa yáwó, èmi ò like máa yáwó. Obìnrin yẹn wá wáńjọ kan, àtọmọ ẹ̀ náà ló bá wá, ló bá débi tí mò ń gbé lórí pé a ní fíríjì, a ní deep freezer. Ó ní, "Uncle Fọlá, ẹ ní fíríjì, ẹ ní deep freezer." Mi àmì ò ní bo ní tìrówó èlò wọn sì ń tàgbà náà tó kún bọ̀ 4,000.
4,000.
Lọ́ba ní, "Ah ah, Mr. Fọlábí, kí ló tẹ̀ ń ṣe báyìí? Kí ló tẹ̀ sọ fún mi?" Mo ní, "Kí ló dé sẹ́yìn ń ṣe ni?" Ó ní bàbá wọn síbẹ̀ nípa wá kí yín máa wá bó níbẹ̀ ni. Ó ní dìrẹ̀ ló kó láti ó lè yóò kàn gbẹ́yọ̀ kan fún yín ni. Ah, ara àfẹ́ tó wà láàrin òbí àti olùkọ́ ní private yẹn, àwọn aládàáni fún nìyẹn.
Olùkọ́, òbí àti
Ṣé wáyé láàrin àwọn ọmọ àti olùkọ́, àjọṣepọ̀ máa ń gúnmọ́ lára ọmọ. Ìbá àjọ ọmọ tó jẹ́ ọmọ ọmú yóò máa fẹ́ rí olùkọ́ rẹ̀ ni.
Uncle, uncle, uncle.
Ọdún kan mò ń gba ọjà Bódìjà kọjá, mò ń gbà lọ sílé mi ní Bódìjà. Ọmọ kan wọ́n pọnmọ sẹ́yìn ni à ń pè máa ń pọnmọ mami ọ̀ǹtú ọ̀ǹtú. Èmi ò gbọ́, èmi ò mọ̀ ya rẹ̀. Wọ́n sá lọ gbọ́ ọmọ ní school ní ọ̀tọ̀ ní kíláàsì wọn. Wọ́n jáde, wọ́n lọ gbé ọmọ ni. Èmi èdè bẹ̀ bí ó máa pé ọ̀ǹtú ọ̀ǹtú ọ̀ǹtú. Ah, lẹ́nìkan bá ní à mọ̀ ya àbúrò ọmọ yìí ń gbáyé mi ò ìrìn mi ò dẹ̀ kí n ṣe ìrìn máa fast, máa fast, ìrìn wẹ́rẹ́wẹ́rẹ́ mo máa ń rìn ní tèmi. Nígbà ní kí ló dé? Lọ́ba ní ọ̀ǹtú bá ní ah, ní ah, daddy is too money, uncle, uncle. Tẹ́ báyìí ti pọ́nkú, olùkọ́ iléèwé aládàáni yóò ní kó pé orúkọ tẹ́ ń pè é ọba àjẹgbẹ́ bàbá rẹ̀.
Ó ti mọ̀ pé òun lọ Bàbá ìsàrúgbó kò jẹ́ girama.
Bàbá yà Bá wọ́n lọ́wọ́ ní ah, ẹ̀yin lọ́mọ yìí kí wọ́n ah, n bá ní ah, ọmọ báwo ni, how are you? Bàbá kẹlẹ́ dé òyìnbó, ìyá mo bá gbé ní wọ́n bá ní ẹ sọ lẹ́yìn, wọ́n bá sọ ọmọ ọmú ọmọ tí èso ọmọ ọdún 2 lọ tó ẹsẹ̀ rìn tó ti ní mo ṣe gbé mọ́ra nù. Àṣì tí mo ṣe àṣọ ti pàyà àtàwọn ará ọjà. Ń bò di bí ọ̀sẹ̀ kan, ìyá ọmọ kan wà léèwé ni lọ́ba ní, "Uncle, ẹjọ́ tẹ́ ẹ bá ń lọ lé ẹni èrò kan ní ibùsọ̀ òun ní ṣọ́ọ̀bù òun nílé ìtajà òun, kí ní sì ń tà àwọn yàdàsà àwọn tó àwọn atóríṣe ni." Nígbà wọn ó dé ṣọ́ọ̀bù, ó júwe fún gbàǹdì rẹ̀ báyìí, iṣu ilé mẹ́ta àbí ìsìlẹ̀ mẹ́rin tí í ṣe 12.
12 nù.
12. Mo ní sẹ́ńtẹ́ pè ní nǹkan kékeré, níbo ni mo fẹ́ máa ru eléyìí lọ? Ah, ó ní, "Daddy," ó ní, "ẹ máa mú díẹ̀ díẹ̀ lọ lé ní o." Bá mú méjì bẹ́ẹ̀ jọ náà. N bá sọ fún aya mi yín fún jọ̀wọ́ mọ́tò, ẹrù kan bẹ ní Bódìjà o, ọ lọ máa mú díẹ̀ díẹ̀ tó bá ti ń kúrò ní ṣọ́ọ̀bù tiẹ̀, ọ máa gbàbẹ̀ yẹn lọ o, ọ lọ máa mú díẹ̀. Ó ní kíni? Mo ní sùn ni o, ó tó báyìí o, 12 ni méjì mo mú àbáyìí o. Lọ́ba ní ayin òbí inú jẹ́ pé tí mo sọ pé láàrin olùkọ́ àti àwọn òbí nígbà náà mo ń sọ o.
Nílé ẹ̀kọ́ aládàáni.
Ogun mọ́.
Ogun mọ́.
Òbí á béèrè bọ́mọ ẹ̀ ṣe ń ṣe sí. Àwọn òbí ń ṣe nǹkan tinútinú torí ọmọ wọn, láti inú wọn, láì tí ì bí wọn.
Láti inú.
Tá a bá ń ṣe àjọyọ̀ end of year, ẹ wá òbí ń sì kẹ́rù lọlé. Níjọ́ tí mo kúrò nílé ìwé, ah, ara experience kan nù nígbà bá débẹ̀ a máa sọ.
Títí ilé ẹ̀kọ́ tìjọba wa ń kọ́?
Tìjọba, ṣe rí, nígbà tí àwa bẹ̀rẹ̀ iṣẹ́ oko, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ abúlé oko. Èmi tí mò ń gbé Bódìjà, èmi tí mò ń lo táì sọ́rùn, tí ń wọ bàtà kọ̀ǹkọ̀sù, tí gbogbo rẹ̀ ọmọ dán jọjọjọjọjọ, tí mo lọ máa gbé mi dábúlé oko. Ṣe rí ìrírí èmi àkọ́kọ́ gẹ́gẹ́ bí olùkọ́ ìjọba ọjọ́ náà lọ́hùn, January, ní February 1st lọ́dún yẹn lọ́hùn, wọ́n júwe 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 júwe, wọ́n ṣáàjú, wọ́n ṣáàjú ńgbà wọ́n ṣáàjú, wọ́n bá ní ni wọ́n fònà, wọ́n máa lọ ní apá ọ̀tún. Wọ́n bá ń lọ nínú igbó kìjikìji. Èmi tó yẹ pé kékeré mo ti rí gbó káyìn nígbà tá a máa bàbá tá a máa ń lo oko fún kórè láti máa ń rìn irú báyìí, irú bẹ́ẹ̀, irú jọ́ngù bẹ́ẹ̀ rí. Lẹ́yìn ẹsẹ̀ ń tó lọ́tún làwọn ejò ṣe wọ́rọ́rọ́, ejò ṣe wọ́rọ́rọ́ kan. Mo ta gidi mo tó, mo sì bu ẹkún.
Ẹ bú sẹ́kún.
Mo bú sẹ́kún lójú ọ̀nà.
Mo ní irú kí ni mo dánwò?
Mọ́tò ò débẹ̀.
Mọ́tò ò dìbò láti tọ́ ibẹ̀ gbogbo bẹ̀ náà mọ̀mọ́. Tá a bá sọ junction báyìí, tá à ń lọ báyìí, ọkọ̀ mọ́tò òde ojú ìrònà Ọ̀nà tóóró báyìí ńlá gbà tá a máa gbà lọ́nà gbóhùn tá a fi dé àbá, a sì lo ìṣẹ́jú 35 ló fi lẹ́sẹ̀ dé abúlé wọn.
Ọ̀nà tóóró. 35.
Tó bá wá 35 minutes, tó bá wá dábúlé yẹn tán, àti kọ́mọjọ́ tún di wàhálà.
Ẹsẹ̀ mọ́ laago kiri ní olùkọ́ ti dé o.
Olùkọ́ ti dé o.
Ẹ bóde o.
Ti dé, ẹ bóde.
Ẹ bóde o.
Èmi ti jí látago 5 nílé mi ní Bódìjà, tí ń sì débẹ̀ ní ọ̀nà ń jìgá o, tí ń débẹ̀ ní títì ní débẹ̀ ní débi aago 8 àárọ̀, ń wà ní 35 minutes wọnú abúlé yẹn lọ. Nígbà máa wá dábúlé yẹn, àwọn lè pa àwọn ti lo oko. Ẹ jẹ́ n sọ kan fún yín. Ní ọdún kan, 1999, ìgbà yẹn ni wọ́n ní bàbá olóyè Ọbásanjọ́ wà ní orí àlééfà. Wọ́n wá ń lọ sí ìlú kan ní Niger State, ní Minna ló ń lọ. Kẹ́ ẹ máa wo nǹkan o. Èmi wá dé abúlé ibi abúlé Ìbàdàn bí n bá ní à mo sábà tí wọn kájà lẹ́yìn ní à ń gbé gbọ́gbọ̀ kọ́rùn múra. Ẹ̀yin ọmọ wọ̀nyí, ibo lẹ wá ń lọ? Wọ́n ní, "Ah, master, kí lẹ wá ṣe?" Mo lẹ́nu iṣẹ́ mi tí mo wá sí, lẹ́nu iṣẹ́ kí mo wá ṣe. Wọ́n ní, "À, ṣé bí ọlọ́dẹ ń bẹ lónìí pé Ọbásanjọ́ lọ mi ná."
Ah. Ará Ìbàdàn ẹni lọ mi ná.
Atọ́kùn.
Bóò ni wọ́n ṣe jọ wá sopọ̀ mọ́ra wọn?
Atọ́kùn, ní ọjọ́ náà.
Tẹ́yìn sì ti rìn.
Mo ní họ́ ń sọ̀rọ̀, mo yà kọrí ní yàrá tí wọ́n fún mi àtẹni tí wọ́n tẹ́lẹ̀, mo yà aṣọ ẹrù kalẹ̀, mo gbọ́ bẹ̀ kalẹ̀, mo gbọ́ bẹ̀ kaná, mo ṣe gbogbo rẹ̀. Àmọ́ kò ti lóko bẹ́ẹ̀ tí wọ́n sọ ma pé oko tẹ́ ń lọ, tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ tó padà sí skul, máa na ségè sí i lára. Ìkan bẹ tọ́lẹ̀gbà ní wọn, ọbẹ̀ rù ẹ̀gbà bó ṣe padà nù.
Jẹ́jẹ́.
Ní wọ́n bá lọ padà kébì ní òtó kí mo gbé ọbẹ̀ kaná sí, wọ́n ti kún kíláàsì. Mélòó náà sì ní àwọn ọ̀pọ̀. Mo bá dé kíláàsì, mo kọ́kọ́ jẹ́ wọ́n ní ìwọ lọ jẹ́ gbà wà nùgbò, ẹgbà tó dáa, ẹgbà tó Àtòrí tó dáa, lọ já wá.
Àtòrí gidi.
Lọ já ẹgbà wá wá. Ìwọ, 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 àwọn tó dàgbà, àwọn tó bí mẹ́fà, mo bu six six, mo fún wọn mẹ́fà mẹ́fà, mo bù sí wọn dì. Mo ní, "Ah, ṣé mi náà ni bí Ìbàdàn níbí kì í ṣe mi náà?"
Ẹ mọ iye odò táfò.
Mo ní ọ̀dà. Ọlọ́run ní kí n ṣe ìpàdé náà. Ṣé màá wá dé abúlé láago mo dé ìgbà wá bí mo ṣe á dé, àwọn àdìgbò ti lo oko ibo ní ìwà mi nìkan àjókòó sí sùkúl.
Ẹ wà
Ah, ó wá di ọ̀sán táwọn òbí wọn dé ní bá ní, "Ah, master, a mọ̀ pé sùkúù wà."
Ṣé ń gbọ́?
Wọn láwọn ẹjọ́ lọ, Ọbásanjọ́ lọ mí ná pé kò sí iṣẹ́ lábá ní wọn ó jókòó. Mo ní àwọn ní ẹ̀ka ìlà.
Àwọn ìròyìn ńlá, ìròyìn ẹlẹ́jẹ̀.
Àwọn èèyàn ńlá sì ń bẹ lábúlé, àwọn èèyàn ńlá, àwọn tó àwọn èèyàn ńlá, àwọn èèyàn kànrìnkànrìn yẹn náà ti jáde nílé ìwé yẹn. Ṣé wàá rí ilé ìwé yẹn gẹ́gẹ́ bí ilé ìjọ ìjọba, yàrá tó wà ńbẹ̀ bóyá bí yàrá mẹ́fà Yàrá méjì lọ dánú rẹ̀.
péré.
Èmi ń kọ́ primary 3, primary 4, primary 5, primary 6. Àwa méjì náà ní péré.
Kẹ́ńkọ́ primary 1 and 2.
Primary 1 and 2 ní headmaster mú, ṣùgbọ́n headmaster tá a bá wá ń jọ Monday, àájọ sùn ni, àájọ iṣẹ́ Wednesday ní Tuesday, àwọn padà Àbàdàn, èmi ò wà ń bẹ̀ toríjọ́ kejì wọ́n lè ní mẹ́tí àwọn ní olórí oko.
Olórí oko.
Olórí oko.
Bẹ́ẹ̀ ni.
Kò ní wá. Tó bá wá dijọ́ Thursday, ọ̀gá ó wà dé, èmi ó kú, òun ó sì Friday. Ilé ìwé ìjọba níbẹ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ nígbà yẹn, àwọn àrírí mi nù, mo sunkún sùn jọ tí mo kọ́kọ́ dẹ́nu ni pé irú ilé tí ò ní ná, ilé ògiri.
Ògiri àlàpà.
Ògiri àlàpà.
Ilé àwọn pálábà.
Àlàpà mọ́fẹ́ tọ́jà pọ̀ dẹnu lẹ̀ gan-an, pásítà wa kí níbi títà fún tísàrè ibẹ̀ lọ dáa jù lábàá. Ilé tí wọ́n lọ bẹ títọ́ dáa jù nù, ẹni lọ́ọ́ tẹ̀lé ẹni tí a ṣe kò sí ẹ̀ síbi tí mi ò lè sùn tèmi.
Ẹ sì mọ ọmọ mi inú kòkò.
Omi odò ní.
Tó tutù. Omi odò.
Omi odò ní, omi odò tí ń sàn ní.
Ẹ fọwọ́ wọ báyìí
Èmi ò sí ẹ̀kọ́ mọ̀ nígbà tí mo kọ́ débẹ̀. Wọ́n máa ń lọ pọnmi yẹn wá, àwọn tí wọ́n ń pọnmọ́. Ṣé ẹ wá wo ìrírí mi pẹ̀lú àwọn ọmọ ní abúlé yẹn ni pé àwọn ọmọ yẹn fẹ́ràn olùkọ́. Ṣé wá rí àwọn òbí wọn, wọ́n fẹ́ràn olùkọ́ débi wípé bàbá kan bẹ lábúlé wọn, ó ti kú tipẹ́tipẹ́, ṣùgbọ́n ó ti sọ lásán lẹ́yìn pé olùkọ́ tí bá ń sun àbà kò gbọ́dọ̀ jẹun alẹ́, ẹ̀yin ni ẹ máa gbó, ìdílé òní ẹ máa gbóúnjẹ fún. Tẹ́ bá dàbẹ́ gbóúnjẹ fún adìẹ lẹ́ẹ̀pa.
Ah, lójoojúmọ́.
Ibi tí wọ́n fẹ́ràn olùkọ́ dé, ìfẹ́ dápẹ́ ẹni yẹn ni bàbá yẹn, mo tún mọ́ rántí ẹ̀ dì sí ara àwọn ìrírí tó dáa tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. Níjọba èmi ṣe débẹ̀, Lọ́wọ́ àdìjọ́ Tuesday ní a bá gbóúnjẹ wá bí wọ́n ṣàgbé, wọ́n tó faṣọ funfun borí ẹ̀. Master, má èmi tí mo látago 7 kí mo ti jẹ búrẹ́dì àti búrẹ́dì àti búrẹ́dì kan ń jẹ búrẹ́dì kan mo ti rà ìwọ́n ra búrẹ́dì mẹ́ta lọ́wọ́ kó ń gba agolo rẹsì mẹ́ta àti ẹ̀bà, iṣu ẹ̀bà mẹ́ta.
Ẹ ti jẹ jẹ tí yín jẹ́jẹ́.
Aya mi sì máa ń ṣe bẹ̀ Pé ọjọ́ 3 náà ń jẹ jẹun, níjọ́ tí n bá nájọ́ kẹrin èmi ò ní jẹun, oúnjẹ titan gbogbo ẹ̀ ní ti fọ̀.
Ti bá yín fẹ́ dáadáa.
Master, ẹ wọ́n mà ti sún àwọn bá sa kalẹ̀ fún wa ẹ̀ tí ò sí ọba ní à wọ́n ní agbóúnjẹ fún yín o. Mo ló ń jẹ ìròyìn wọn gbọ́n pa abúlé nígbà mọ́ abúlé ni mo gbé sọ́kàn ní ìjẹ́njẹ́njẹ́ náà. Àwọn ọmọ kan tí wọ́n ń gbé abúlé, tí wọ́n ń gbé ẹ̀dẹ̀ pẹ̀lú mi, àwọn ni mo wá gbóúnjẹ fún. Ẹ bá àwọn ọmọdé, ọmọdé ò ní, wọn ò ní tá à ń pè ní ọ̀rọ̀ àfisọ́kàn.
Ah, rárá.
Bọ́n ṣe dé sùkúl jọ kejì ló ní, "Ah, lágbájá, ah, mọ́mí yín mọ́ bẹ́ẹ̀ ṣe gan o." Lọ́ba ní, "Mọ́mí wọn mọ́ bẹ́ẹ̀ ṣe, bóun ló ṣe jẹ́ bẹ́ẹ̀?" Lọ́ba ní, "Wọ́n jẹ́ tẹ́gbẹ́ fún mástà náà, mástà jẹ́ àwa ni wọ́n gbé fún mástà jẹ́." Àwọn tí wàá dọ́ọ̀dẹ̀, wọ́n bá sọ fáwọn òbí wọn. Bó ṣe di ní ìrọ̀lẹ́ táwọn òbí wọn tó kó dé, wọ́n bá ní, "Ah, mástà, ẹ ṣeré bọ́ọ̀tà, ẹ̀yin náà máa ṣeré bọ́ sí." Wọ́n bá lọ, wọ́n bá pè, wọ́n bá ní kí n wá, wọ́n ní kí n wọnú ilé àwọn yìí pé bàbá àwọn ni kánsílọ̀ tó ń sojú gbogbo àbàyí àbàbí mẹ́sàn-án, wọ́ọ̀dù gbà náà wọ́n pè wọ́ọ̀dù náà àbí nǹkan, wípé ó ti pa láṣẹ fáwọn pé olùkọ́ tí bá ń sun abúlé, iye tí wọ́n rí wọn jẹ́ oúnjẹ alaalẹ́ àwọn làwọn gbọ́dọ̀ máa gbé fún mi. Ah, ní pàgà wọ́n bá ní wọ́n lè jẹ́ǹjẹ àwọn èsè yẹn bí o, àìsè yẹn bí o, àwa náà lọ́mọ o. Nígbà wọn tún dákọ ọmọ wọn tí ń ṣe tíṣà, ọjọ́ ìyàwó o, ẹ̀gbọ́n ìyàwó mi.
Ah, ló bá tán.
Nídìílé ìyá ìyàwó mi, ìdílé ìyàwó mi.
Ló bá tán.
Ìdílé ìyá ìyá rẹ̀. Ah, mo ní, ah, mo bá dọ̀bálẹ̀, mo ní, ẹ má bínú, mo ní ìrírí lágbo òye ohun tá a ti gbọ́ rí láwọn tó ṣiṣẹ́ lóko lóko rí. Ah, ah, ah. Ó ní, ah, àwọn ìṣe bẹ́ẹ̀ lábúlé yìí o. Àtìgbà náà ní ìgbóúnjẹ wa mọ́. Lọ́ba di pé àwọn fámílì kọ̀ọ̀kan, ẹnìkan ó gbóúnjẹ àárọ̀ wá. Ìyá yẹn ẹ̀kọ́ ló ń pọ́n, ọmọ rẹ̀ lè jẹ́ sí ní ọ̀gẹ̀. Ìyá yẹn ó gbé ẹ̀kọ́ múmu ni nínú abọ́ òdìmú ńlá báyìí ni ṣe máa bọ́ òdìmú.
Bẹ́ẹ̀ ni. Ah.
Yóò kún ni. Kò ní sí mẹ́mẹ́kọ̀ sákàrà o, yóò wá fi ṣúgà kékeré lé lórí. Èmi ló sì gbà sí mú, inú wọn dùn. Tí a bá wà níléèwé lásìkò jáde jẹun, tí wọn máa jáde jẹun yẹn ni wọ́n wá jẹun lábà, àmọ́ wà á lábà tí wọ́n bá wá ń bọ̀ nígbà bá wọlé, oúnjẹ tèmi wọ́n gbé wá.
Wọ́n wá gbé tí
Níjọ́ tí wọ́n gbé, tí wọ́n gbé dòdò ìpékeré wá, ó kúnnú àwọn báyìí tí wọ́n tún rọ epo sí tó pé ń gbá à mo ní à èyí jẹ́ máa jẹ jẹ́ máa jẹ kaba yìí, mo bá ń jẹ́ tó bá dalẹ̀, àwọn abúlé yìí wọ́n gbà má la wà.
Nǹkan dé. Ah, àtàdìyẹ.
Àtẹ̀ràn adìẹ.
Ah, ah.
Ìjọ mi wọ́n ní adìẹ àwọn kan, àwọn tí ẹja làwọn rà wọn náà ń tẹ́ rí ẹgbẹ́ èwúlà ní báyìí jẹ́ mbẹ́ ṣe bọ́ fẹ́ ni. Ìrírí tí mo rí níbẹ̀ yẹn, ìrírí tó dáa ni. Ṣùgbọ́n nígbà tó di wípé a kúrò ní abúlé, a kúrò lábúlé, wọn á gbé a sí ojúgbà ara ibì kan tó gbà ara. Olùkọ́ tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, kó farabalẹ̀ gbọ́ mi dáadáa, kó kẹ́kọ̀ọ́ ní ilé yìí, nítorí pé àwọn ọmọ tẹ̀ ń kọ́ yẹn, àkọ́kọ́, ẹ mọ tí wọ́n dà lẹ́yìn wa ọ̀la. Ẹnìkan lọ́kọ́ Ṣèyí Mákindé. Ẹnìkan lọ́kọ́ Ìkọ́ ọmọ Àfọlábí. Ẹnìkan lọ́kọ́ atọ́kùn náà bẹ́ẹ̀ kọ́. Ṣe rí àwọn ọmọ tá a bá fẹ́ fìyà jẹ wọ́n, ẹ jẹ́ pé ní tá a bá fẹ́ jẹ́ fìyà jẹ wọ́n sí, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ọ́n.
Bí àìṣe bẹ́ẹ̀.
Ibi tí mo ti ṣiṣẹ́, ibẹ̀ yẹn tó súnmọ́, ó súnmọ́ gbòòrò díẹ̀, kì í ṣe gbòòrò ìgbèríko lọ, ṣùgbọ́n oko òun lajú ju ibi tá a wà lọ.
Tá a wà tẹ́lẹ̀ yẹn lọ.
Ẹyọ. Mi fẹ́ máa dárúkọ. Bí mo ṣe délé ìwé ní March year 2001, torí mi lójú ọdún 2 ní abúlé tí yẹn lọ tàbí ilé ìwé tó lámìlaka ní local government tí mo ti wà ní. Ọmọ kan wá ń bẹ ní class tí wọ́n fi mí sí primary five, ó ti di ọmọge, ó ti di ọmọge gan, tó ti rọgbọdọ gan. Ṣé mo pé àwọn tó ti dàgbà, ojú ọmọ tí wọ́n àti bá wọn ẹgbẹ́ wọn ti ń ṣeré, torí òun ó dàgbà gan, kó lóòdì tó wọlé kọ gan.
Ẹgbẹ́ wọn, bẹ́ẹ̀ ni.
Ńgbà mo rí, mo ní tó ẹ ǹlẹ́ àǹtí o, ọmọ kúnlẹ̀, ọmọ yẹn á tètè dé school, ọmọ àgbà class, anu table mi as everything. Ó wá láwọn àbúrò kan tí máa ń kó wá, àṣé kan nínú àwọn àbúrò tí máa ń kó wá tó jẹ́ baby, àṣé àwọn èèyàn ńlá ni. Àṣé àwọn èèyàn ńlá ni. Mo bá bá mi jọ kan, mo dé sùn, kò tí ju ọ̀sẹ̀ 3 lọ. Mo bá bá mi, ó ní, Tíṣà, tíṣà. Mo ní, "Ah, ǹlẹ́ ọmọ sí ò sí o?" Ó ní kò sí. Ó ní, wo ọmọ yìí, ẹ̀gbọ́n rẹ̀ ní pẹ̀lú ọmọ yìí o, tó dọ́mọge ni.
Ẹ̀gbọ́n ẹ̀.
Ó ní, wo ọmọ yìí, ọmọ yìí àbúrò mi ni o, ò gbọ́dọ̀ ná o, ò gbọ́dọ̀ ná o.
Ah.
Ah, mo ní tí n bá wà nà, kí wàá tó ṣe o? Ó ní ẹ̀sà gbọ́dọ̀ nà. Ẹ̀gbọ́n rẹ̀ wọn fẹ́ mi lẹ́, "Daddy, ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn." Mo ní tó bá ṣẹ̀, èmi ọ̀ nà o, tó bá ṣẹ̀ wọ́n nà. Ah, ẹ nà, ẹ nà, ẹ má nà o. Mo ní dààmú ti gbọ́, ṣùgbọ́n tó bá ṣẹ̀ ń jẹ ìyà. Ó wá tó bíi section, the following section, wàhálà bá ṣẹlẹ̀ ní school yìí, tó yẹ pé lójoojúmọ́ la máa ń rí àkọọ́lẹ̀ ọmọ tí ó tẹ́ fara gbẹ̀jẹ̀. Àṣeṣe ọwọ́ ọmọ yìí ni.
Ìyẹn Láróńdò.
Ọláróńdó yẹn, ṣe mọ̀ pé àrí àfojúrí wọn dáadáa, àmọ́ nǹkan tó ń bọ́ ìwọ́n kan tẹ̀mí.
Ṣèbí ojú mọ́bọ̀ mọ́bọ̀ kó tó táwa fi ń ríran kiri náà ni.
ṣe bójú mọ́bọ̀ Ó wá di ní ọjọ́ táwọn yìí, ọmọ kan báyìí, mo ti wà ní primary six.
Kai.
Mo ti ń kọ́ primary six báyìí. Ṣé ẹ rí ọmọ yẹn, ó ń sáré bàbá yìí ní ibi igun ilé òun, àfi sẹ̀.
Sẹ́rí mọ́.
Lọ́ba sẹ́rí mọ́.
Ẹ̀jẹ̀.
Wọ́n tọ́ sọ́rọ̀. Ah, èèmọ̀ lè yé o, ẹ̀yin ní kíláàsì Mr. Fọlábí, báyìí báyìí ṣẹlẹ̀ o. Lábá ń gbọ̀n gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, lábá ń gbọ̀n gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀, wọ́n bá gbọ̀n jẹ̀gbẹ̀jẹ̀gbẹ̀. Ó wá di ní ọjọ́ kan tọwọ́ tọmọ yẹn, wọ́n a invite àwọn pastor kan wá sí church, sí school, wọ́n á pray.
Wọ́n ti wá
Wọ́n á ní ọmọ tó ṣe wípé yóò kà láìpẹ́ yìí. Ìwà ọmọ tọmọ yẹn ṣe, bó ti bẹ̀rẹ̀ sí sọ fún àwọn akẹgbẹ́ mi náà wípé àwọn làwọn máa ń mú jẹ tí a bá ti fẹ́ mú jẹ.
Àwọn máa ń dá wàhálà.
ọmọ kan ṣubú làwọn dá ọmọdé ọkọ Ọmọ kan sáà ti ṣubú tàbí pé ẹ̀jẹ̀ bíi bó wa oníkọ́dà ga wọ́n ti mú jẹ àwọn olùkọ́. Ẹni tí wọ́n ń sọ fún yẹn lọ́ba ní ọba pè bàtà, ẹ ti mú jẹ àwọn olùkọ́, àwọn olùkọ́ wò lẹ́mu jẹ wọn ní bá ń dáàkọ àwọn olùkọ́ tí wọ́n ti mú jẹ wọn, tí yẹn sì máa ń pè mí ní bàbá ọkọ, bàbá ọkọ, torí àwọn ọkùnrin táwa ń bẹ̀rẹ̀ àpọ̀, ṣùgbọ́n primary six tèmi ń kọ́ sẹ́gun tí wọ́n fẹ́ dákọ̀ ọkùnrin kan náà wọ́n kọ̀ dá.
Jésù.
Alàgbà Afọlábí ńkọ́? Àwọn ní àti mú jẹun. Ó ní ẹ̀jẹ̀ tèmi ńkọ́? Wọ́n là àti mú. Tí lágbájá ńkọ́? Àti mú.
Wọ́n ti fi straw sí.
Àti mú. Lágbájá ńkọ́? Àti mú.
Wọ́n ti fi straw sí.
Ṣe nígbà tá a fi jáde, olùkọ́ ìyá arábìnrin ó sì jẹun tó jẹ́ pé ó senior tèmi, wọ́n wá lọ bọ́gà ilé ẹ̀kọ́. Lọ́ba ní báyìí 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 ló mọ̀ gbọ́, kí la fẹ́ ṣe? À lọ nu àwẹ̀ àtàdúrà ni o. Gbogbo school bá lọ́dún àwẹ̀ àtàdúrà wa, teachers bá a sọ̀rọ̀ ọmọ ní school wa mọ́nu.
Bí àfẹ́wé.
Ọmọ yẹn kò pẹ́ ní school ibi tó lọ, àṣírí wa tún gidi pé lọ́wọ́ ní tó ń dánwò ní Christian school, ó máa òun fẹ́ dá àmọ́ ti dákọ̀ school, màá wá dánwò nílé ìwé náà. Àmọ́ táwọn yẹn ṣe gbàdúrà ní o, bí kan ní o, bó ṣe kọ́ mọ̀ wọn lè wá sùkú mọ́nù nígbà wọn gbọ́ wọn ló ti kú. Ó ní pé olùkọ́ ó gbọ́dọ̀ jẹ́ni tí pé mọ́lémọ́lé wọn nà ma àti primary àti secondary ni o, wọn nà ma, wọn nà rọra máa na igba. Ayé ti yàtọ̀ sáyé gbà tíà tí wọ́n lù àtàwọn ìbò pé ẹ bá ń tó tún lù sí.
Tí wọ́n tààtún dúpẹ́ gan pé ẹ ṣé.
Ìyá rẹ̀ ó tún wá dúpẹ́ pé dádì Ẹsẹ̀ olùkọ́ ẹsẹ̀ mi o, kò rí bẹ́ẹ̀ mọ́ ní ìsìn.
ṣé. Kò rí bẹ́ẹ̀ mọ́ o.
Kò rí bẹ́ẹ̀ mọ́ ní ìsìn. Ara àwọn kankan tá a bá tá a là kọjá láàrin tí olùkọ́ àti àwọn ọmọ nù. Ṣe rí ìrírí tèmi láàrin.
Ẹ jọ, ẹ jẹ́ ká kàn sí wọn lókè lọ́nà ká tó tẹ̀síwájú. Ẹ ṣé. Tọ́ ẹ káàbọ̀ padà sórí ètò, bàbá wa. Ẹ ń sọ̀kan lọ báyìí, ó yá.
Ṣe rí ìrírí tí mo láàrin àwa tá a jẹ́ olùkọ́ síra wa. Ẹ jẹ́ kí n sọ fún Akẹgbẹ́ wa, inú òkọnú.
Ẹ̀rín akẹgbẹ́ wa.
Inú òkọnú.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìlara pọ̀.
Ìlara.
Lára ara àwọn ìrírí kan tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. Ìgbà tí mo kúrò, bí ogun abẹ́lé lórí fún mi. In fact, bí ẹni pé ta ní kí n padà, tí n bá sì padà, mo ṣera mi ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ti já sọpẹ́.
Àbórí ògùn ọjà sọpẹ́. Atọ́kùn.
Sáà.
Ọjà sọpẹ́ o.
Ó ti já sọpẹ́.
Tọ́. Ah, bàbá mi, ẹ ṣé gan ni.
Ẹ wá ṣe.
Ẹ jẹ́ n wá béèrè béèrè lọ́wọ́ yín. Pẹ̀lú onírúurú ìrírí tẹ́ ẹ rí yìí nípa títí tolùkọ́ ẹgbẹ́ yín àbí títí tọmọ tó ní àwọn ti fi straw mu gbogbo àwọn ẹ̀jẹ̀ tí wọ́n rí mu níwọ̀nba, a dúpẹ́ pé wọ́n rí
Àgbẹ̀ wọn rẹ̀ jẹ́ tí a mú, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹrin.
Òun àdẹ Abẹ́rí.
Ṣé ṣẹ́yìn lè gbà kí ọmọ yín kó ṣiṣẹ́ olùkọ́ yìí? Pẹ̀lú gbogbo àwọn ìrìn tẹ́ ẹ rìn, ìrírí tẹ́ ẹ rí,
tí a rìn táwa rí, gbogbo ẹ̀ ti yàtọ̀ ní ìsìn.
Ó ti yàtọ̀ báyìí.
Ó ti yàtọ̀ báyìí. Ó ti yàtọ̀ gédégédé báyìí, torí pé àwọn òbí wọ́n ti ń kíyèsí àwọn ọmọ nínú ilé. Iléèwé tí mo ní mo padà sí yẹn, ìgbà tí mo fẹ́ kúrò níléèwé yẹn, ọmọ kan wà ní ìpele kíláàsì tí mò ń kọ́, primary six.
Bẹ́ẹ̀ ni sà. Six.
Ọmọ primary six, ó sì máa kọ́ ọmọ primary one lọ́gàá òun pé daddy, bàbá àwọn ni wọn ò jọ bí wọ́n lè kan náà o. Ṣe bó ti jẹ́, ọmọ yìí tó wà ní primary one yẹn, òbí rẹ̀ fẹ́ wẹ̀ láàárọ̀, ní wọ́n bá rí gbẹ́rẹ́ ní apá rẹ̀ bí ibi ìbáyìí, ibi ìbáyìí, ibi ìbáyìí.
ara ẹ̀ lọ́mọ Primary one.
Ọmọ primary one ń sunkún, "Kí ló dé mú ọ? Ẹ má fọ ọkàn bẹ̀ wọn." Kí ẹ má fọ ọkàn bò, kí ló mú ẹ? Wọ́n bá ní lágbájá ni, lágbájá ni. Ní kíni, gbogbo abúlé wọn ló wá sí iléèwé láàárọ̀ ọjọ́ náà, bàbá ọmọ wọn, ìyá ọmọ wọn àtàwọn ará abúlé wọn, torí ìgbèríko náà ní skul yẹn wà, ṣùgbọ́n kì í ṣe ìgbèríko tó ti dìgbòrò báyìí. Wọ́n bá dé, kí ló dé? Wọ́n bá ní ọmọ yìí o, à ń fẹ́ wẹ̀ láàárọ̀ báyìí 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 o. Ní wọ́n bá ní mo ní, ń gbọ́ kí ló mo bá mú ọmọ yẹn dẹ̀ bẹ̀rù mi díẹ̀, torí mo máa ń nẹ gbàgán, ṣùgbọ́n ìgbà tí mo máa ń nà ó máa ń ní, torí èmi ti ní ìrírí dáadáa rí Mo ti wá débẹ̀ o.
ẹ̀gbá nínà.
Nígbà wọ́n bá ní n bá pè wọ́n, wọ́n bá ní "Lágbájá ni." Lágbájá wo? Ọlọ́mọ yẹn ń bẹ nílé ìwé gíga, àwọn ni wọ́n sin gbẹ́rẹ́.
Sin.
Òun lọ́wọ́ á sí ọmọ primary six gbẹ́rẹ́, ọmọ primary six pé ní bàbá àwọn ni. Lọ́wọ́ ní ìkíní kan pé ọmọ òun ni, ọmọ rẹ̀ ń ta lọ́ba dáàpọ̀ ẹ̀ kẹ́ ẹ máa ọmọ tí wọ́n wí, ọmọ pásítọ̀ ni, ọmọ tí wọ́n ń pè ẹnìkan tí wọ́n bá pariwo ní bàbá àwọn. Ń jẹ́ nígbà tá a mọ̀ ṣà tá a mọ̀ ṣà a mọ̀ ṣà àwọn 11 tí wọ́n ti fún ní abẹ́rẹ́, tí wọ́n ti fún ní Tí wọ́n ti fún gbẹ́rẹ́ oró, gbẹ́rẹ́ pé wọ́n ti di ẹgbẹ́ kan, Láti ilé ìwé kan náà ti mú wá bẹ̀.
Fún ní gbẹ́rẹ́. ọ̀dẹ̀gbẹ́ kan náà.
Ṣùgbọ́n láyé òde òní, àwọn òbí wọ́n ti ń káràmásìkí ọmọ wọn. Nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ òbí ò kì í káràmásìkí ọmọ rẹ̀. Ó tún wà lára àwọn kan náà dì sí yìí o. Torí nígbà tí mo padà dé ilé ẹ̀kọ́ ẹ̀yìn, mẹ́wàá mẹ́wàá ṣẹlẹ̀ lẹ́ àwọn ọmọ mi wà wà tẹ́ pé wọn ò ní kọ́ṣẹ́ ní kíláàsì, olùkọ́ sì wí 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 wí.
Wọn ò ní gbọ́.
Àwọn ò níwèé. Bó lọmọ ó sì lọ sílé ìwé tí ò ní níwèé tí ì kọ́ṣẹ́ ẹ kọ́ ló ń bá wa mẹ́.
Àmín. Ẹ fún yẹn, ẹ tí ì dáhùn béèrè yín. Mo ní ṣe lè gbà kọ́mọ yín ṣiṣẹ́ olùkọ́?
Mo lè gbà kọ́ mi ṣe nǹkan. Ọkọ wa jẹ́ pé àwọn ọmọ tọ́lọ́run fi kẹ́ mi, àwọn ò ti ṣe olùkọ́.
Wọn ò ṣiṣẹ́ olùkọ́, wọ́n ti bọ́ bẹ́ẹ̀.
Torí ńgbà tí ńgbà tí à ń tọ́ wọn, tá à ń rí wọn, ẹ̀yìn àwọn kùdìẹ̀kudiẹ kùdìẹ̀ kan wà àti àwọn ìpèníjà kan wà tá a gbà kọjá. Ọlọ́run ló bá wa tọ́jú wọn, a rówó tọ́ wọn, bí kí wọ́n já lówó oṣù 5, wọ́n fún wa lówó oṣù kan.
Oṣù kan.
Àwa lè má jẹun, mi àti ewé fi a lè má jẹun. Àmọ́ wa pé, ah, ṣé daddy wa náà ṣé wọ́n sì ń ṣiṣẹ́ báyìí? Mo kọ́ àmọ́ mi pé ntí òbí ẹ bá fún ẹ lọ gbọ́dọ̀ tẹ́ ọ lọ́rùn. Ẹ jẹ́ káwọn òbí ó kọ́ àwọn ọmọ wa pé n tá a bá fún wa kó tẹ́ wọn lọ́rùn. Àwọn ọmọ tèmi ò ní àǹfààní sówó níní lọ́wọ́ pé èèyàn máa ń fọmọ lówó. Kíní kan ṣẹlẹ̀ sọmọ mi, baby wa is now a surveyor. A fún ní ₦5 méjì, ₦10 ni wọ́n fi wọ mọ́tò, mọ́tò wà gbé wọn ni mọ́tò, torí mi ní ma ti tọ́ bá ti lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, tọ́ bá ti ké bá wọn ní fọ́ ní mú nǹkan mi kú bọ́ sọ́ńdà tèmi. Ọmọ yẹn wá fún wọn, ọwá mú ọwá dá màmá àwọn fóun lówó méjì, torí pé wọn fún bisikíìtì, ọba mú ₦5, ọba ra bisikíìtì lójú ọ̀nà tí ó ti lọ pàdé mọ́tò.
Wọ́n bá jọ ọmọlẹ̀ kí n gbọ́dọ̀ mọ́tò, wọ́n bá ní ah ₦10 ní wọ́n bá já lẹ̀. Mo sì wà lára àwọn kọ́mítì iléèwé wọn. Wọ́n bá jọ ọmọ lẹ̀, wọ́n bá gbọ́n wọn jọkùn jọ. Ẹnìkan lọ́wọ́ pé níbo ló ń lọ? Lọ́wọ́ ni wọ́n gbé onímọ́tò, wọ́n gbọ́ ọkùnrin dẹ̀ ni wọ́n gbọ́ onímọ́tò, wọ́n ní kó mọ́ lọ, wọ́n ní tí wọ́n ní wọ́n gbé mọ́tò ọ̀dà mọ́ bọ̀jẹ́ mi ó gbé ọ. Ẹ̀ṣẹ́ kan bá fi mọ́tò gbé dé ilé ìwé yẹn pé ah ah, ṣé bí bàbá rẹ̀? Ìdí ni wípé àwọn ọmọ mi, ohun tí mo fi tọ́ wọn òun ni àwọn ọ̀wá ṣe rò pé iṣẹ́ tíṣà ò dáa, ṣùgbọ́n bí wọ́n ṣe ṣe wá láyé ìgbà náà ó fẹ́ mú ọmọ yẹn pé irú pé daddy mi ò lè sọ lẹ́nu pé irú iṣẹ́ wo lẹ́ ń ṣe yìí.
láyé ìgbà yẹn, Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Yẹn á ṣe rice fún ẹ lọ jẹ́ school ni o, nígbà bá dé kẹ́ wá jẹ ọ̀sán, ìyá yín ó ti gbóúnjẹ ọ̀sán, ẹ lọ kẹ́ lọ ẹjọ́ jẹ ọ̀sán, wọn sì ń yọ wá lẹ́nu. Àmọ́ mi ò ní access, wọn ní àǹfààní àti ní owó lọ́wọ́. Ṣe é pé láyé òde òní tẹ́ pé ìyá tó fọmọ lówó tó fún pocket money, àwọn máa ti bí ọmọdé jẹ́ pocket money o.
Àbí?
Ara àwọn ìpèníjà kan tá a kò nínú sẹ́ẹ̀nù.
Olúwa ṣe. Ẹ òun ló fẹ́ mú mi béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín, ọ̀gá mi. Pẹ̀lú àwọn ìrírí tẹ́ ti rí nípa àwọn olùkọ́ tẹ́ ti jọ ṣiṣẹ́, yálà àwọn tó ṣáájú yín ni àbí àwọn tó kéré sí yín àbí tẹ́ ẹ jọ jẹ́ Irọ́, ṣé àwọn tó bímọ nínú wọn, ṣé ọmọ olùkọ́ máa ń yàyàkuyà bí?
Ṣàwábù kan. Atọ́kùn.
Sá.
Ṣe rí, ọmọ olùkọ́ lè yàyàkuyà.
Ó lè yàyàkuyà.
Ṣùgbọ́n ọmọ olùkọ́ yìí sábà yàyàkuyà.
Kì í sábà yàyàkuyà.
Kì í sábà Ọmọ olùkọ́ tó bá yàyàkuyà, bóyá nípa à ń kẹ́gbẹ́. Ẹ jẹ́ kí n sọ ìrírí kan fún yín. Ọ̀rẹ́ mi kan ní tímọ́tímọ́, bàbá ẹ̀ olùkọ́ ni bàbá ẹ̀. Òun síwájú mi ní secondary school díẹ̀ ọdún kan. Àjọ máa ń gbá bọ́ọ̀lù etí odò ni ládùúgbò wa.
Yes, sir.
Ọkàn dọjọ́ kan ni agbábọ́ọ̀lù tán láago 6 àrọ̀lẹ́ fún kálukú ọ̀dà yìí lọ sẹ́yìn, fún kálukú ọ̀dà àtẹ̀ntì á lù àtẹ̀ntì á jà àtẹ̀ntì á dára mọ́lẹ̀, fún kálukú ọ̀sàdá yìí lọ lé wọn. Ọ̀rẹ́ mi ò lè lọ lé, ó lóun lọ lé àwọn. Níbo lọ wàá lọ?
Kí ló dé?
Ó lóun ò lọ, ọ̀sàpòlè àti bàbá sí ń gbá bọ́ọ̀lù ni máa ń wò ọ̀sàsàpòlè tí ń wá káàkiri. Ǹjẹ́ kí ló dé? Wọ́n bá ní pé àwọn wá lágbájá. Wọ́n ní à ń bẹ́ ń bí báyìí, àṣà lọ mú ní sunkún ní sunkún, wọn lọlé ní sàǹsọ, kí ló dé?
Kí ló rí?
Ó fi ẹ̀wọ̀n náà ní o.
Oh.
Ó ní owó oúnjẹ tí wọ́n ń fún un, ó ní kò tó nǹkan.
Ah, ah.
Àwa táyì sọmọ olùkọ́, wọ́n ń fún àwa ní kọ́bọ̀ 5, wọ́n wá ń fún òun ní kọ́bọ̀ 3.5. Ẹ wá ọmọ olùkọ́.
Ọmọ olùkọ́ nìyí.
Ó wá ní owó òun èyí Ṣẹ́gun, ó tún ti dákọ rẹ̀. Ọba síbẹ̀, ọba síbẹ̀ ni. Bàbá ẹ̀ dẹ̀ jẹ́ ọ̀mọ̀wé. Bàbá ẹ̀ ní ọba ti sọ pé sọ wá rí tí mo sọ, ẹ máa gbọ́n tí mo sọ pé olùkọ́ o, olùkọ́ lè fún ọ lówó, ìgbìmọ̀ kò ní sọ pé òun fún ọ. A ní bàbá ní màá ná ọ.
A tún nà ẹ́ pẹ̀lú
Màá ná ìdí rẹ̀, ó lé yóò wú wọlé fún mi. Ní sọkún mọ́mí wọn bá wọ́n sá wọlé. Àwọn á pè é, ọgbọ́n olùkọ́ ní wọn á pè é, Ṣẹ́gun, wọ́n wọ̀rí yín bọ̀ ọ́fíìsì, owó tàgbà ò tó nǹkan. Nígbà táwọn nǹkan táwọn léèwé gẹ́gẹ́ wá ní pé owó tàgbà ò tó nǹkan, màá bọ̀ fowó sí i, sọgbọ́ ẹ̀já jọ máa fara da ó sì làkọ́bí. Tó ara àwọn tí ọmọ olùkọ́ fi lè yàkúyà ni pé àwọn ẹgbẹ́ tó bá bá rìn rí pé ó bá wa kan rìn tá à níwà burúkú.
tó bá bá rìn Burúkú.
Tó bá yẹ pé àwọn tó níwà burúkú ni wọ́n kàn fi kankan, wọ́n kàn fi yé ni.
Ó lọ tán nìyẹn.
Ọlọ́tánù.
Bó ṣe sáńlé yẹn, kò ní sá padà mọ́.
ọ̀sán Kò ní sá padà mọ́.
Olúwa ṣe.
Ṣùgbọ́n ọmọ olùkọ́ yìí sábà yàkúyà.
Wọn ìyá àyàkuyà. Olúwa ṣe. Ẹ jẹ́ n fi ìbéèrè yìí káàdì ẹ̀ ńlẹ̀. Ǹjẹ́ láti ìgbà tẹ́ ti ń ṣe iṣẹ́ olùkọ́ yìí, ṣó lọ́jọ́ kan tó ní tẹ́ ẹ ní àwọn ìrírí kan wípé ẹ kàn ẹ bójú wòkè wọlé wípé kí ni mo wá dédìí iṣẹ́ yìí gan?
Atọ́kùn.
Sá.
Ẹ ṣeun fún ìbéèrè yẹn. Mi ì sọrí fún yàn, ṣùgbọ́n màá sọ lórí afẹ́fẹ́ lénìí.
Yes, sir.
Ìyàwó mi gan ò mọ̀, mi ì sọ fún un. Ọdún tí mo kúrò níbi iléèwé aládàáni,
Bẹ́ẹ̀ ni sá.
ìgbẹ́kẹ̀lé nǹkan kan. Ṣé rí iléèwé aládàáni yẹn, Nígbà tí wọ́n bá lù ọ́, ara àwọn ìrìnnú tí wọ́n bá lù ọ́ dáadáa tán, Wọ́n wá drop ẹ.
Lu ẹ̀yọ́. Bí ẹni tó mu tinú ọsàn, tó mu èpo ẹ̀, tó mu tinú ẹ̀, sọ èpo ẹ̀
tó wá sọ èmi tó pé àríjú àríyọ̀ ni wọ́n rí mi ilé ìwé òun lọ́wọ́ de pé tí máa mọ̀ wọ́n
Ẹ máa yín mú sí yàn.
Ọdọ́ kan ní a fi 30 ìṣẹ́jú gbogbo aago náà fi sọ̀rọ̀ sí mi lórí kìsìnì àsìkò ìjẹun ọmọ ni. Gbogbo àwọn olùkọ́ primary 6, primary 5, primary 4, wọn kì í, wọ́n máa ń tètè dé school, young young boys tó ń gbà yẹn. Aago 7 wọ́n dé school, wọ́n kọ́ ọmọ ní 7 to 8. Sẹ́ni tó kọ́ ọmọ 7 to 8 tá a wọlé, tó kọ́ ọmọ títí di 11, ṣé kò ní lọ́wọ́ àǹtí?
Kò lẹ́tọ̀ọ́ láti lọ jẹun.
Èmi tí mo sì jẹ́ ọ̀gá iléèwé rè, èmi náà lọ sí olú iléeṣẹ́ olùkọ́ lọ wo bí fọ́ọ̀mù wọn, fọ́ọ̀mù common entrance federal tó bá ti jáde, mo lọ wò ó. Nígbà tí ń dé, wọ́n ní ṣe làwọn máa ń pariwo.
Ní break time.
Ní break time, wọ́n ní ṣe làwọn máa ń pariwo ṣe pé ìgbà tí ìfẹ́ bá ti tán tí wọn ò ní rán mọ́wọ́.
Wọ́n ti ń pàparí iṣu àlejò.
Wọ́n ti ń bàbá yín torí mo ti pẹ́ mbẹ́, mo ti lọ́dún 7. Bọ́ bá ti di ọ̀gá iléèwé ń bẹ́, o ò lè di proprietor.
Kò tiẹ̀ ṣeé ṣe.
O lè di proprietress.
Kò ṣeé ṣe.
Tó bá ti di headmaster ní pẹ́ báyìí out, wọ́n ti ṣílẹ̀kùn ọ̀nà báyìí tó gbà jáde, ti ṣílẹ̀kùn fún ẹ. So wọ́n sá sọ̀rọ̀ sí mi gan, wọ́n sọ̀rọ̀ sí mi gan. Ah, ṣùgbọ́n Ọlọ́run, ẹ̀yin olùkọ́, ẹ jẹ́ ẹni tí ó mọ̀ gbàdúrà. Ẹ jẹ́ ẹni tí ó mọ̀ gbàdúrà. Ọlọ́run kan yọ ni sínú wẹ́rẹ́.
Yíyọ.
Ọlọ́run ti mọ̀ pé ní ṣọ́ọ̀ṣì lè jọ yẹn gangan nìyẹn. Ibi tí wọ́n lọ sẹ́lẹ̀ ayé lọ wo fọ́ọ̀mù yẹn, mo wá yẹ olú iléeṣẹ́ ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ bí wọ́n ti fún mi lẹ́tà appointment ni.
Ètò ẹ̀kọ́.
Àwọn mọ̀ pé lẹ́tà ìgbanisíṣẹ́ ẹ̀yìn mi Tí wọ́n bá mà ní wọn ò ní sọ̀rọ̀ tí wọ́n sọ.
Ó wà lápò yín. Wọ́n ní Sọ.
Àwọn náà kábàámọ̀ tí wọ́n ṣe o, wọ́n kábàámọ̀ tí wọ́n ṣe.
Ai.
So mo ní wípé àwa tá a jólùkọ́, ẹ jẹ́ kí a máa fi àdúrà síwájú ayé wa.
Gbogbo ohun tá a bá ń ṣe lẹ́yìn.
Ilé ọjà kó dúró tì mí jọ náà lọ́hùn, torí wọ́n fẹ́ wash mi down bí àṣà àwọn alákọ̀wé. Wọ́n wash ló wáyé dání, wọ́n wá rẹ́rìn músẹ́.
Téèyàn wá
Nǹkan kankan, nǹkan kan.
Lẹ́yìn tọ́lọ́run ti dá láre tó wà lápò àpò
Ọlọ́run jáde wọn ò sọ gan. Jọ́ kẹjọ mo fẹ́ sọ pé n ò ṣiṣẹ́ mọ́ ń bí, n ò ṣiṣẹ́ mọ́ o. Wọn à dẹ̀ wá fún mi lówó oṣù mi ì sí ẹ̀ wá ronú ẹ̀ pé ẹ̀dùn kí ni á ní máa jẹ o. Èmi tí wọ́n gbé lọ oko pé kí ni máa jẹ, wọ́n wá ṣe ayẹyẹ máa lọ fún mi, wọ́n fún mi ní 6,000 lọ́dún náà lọ. Mo lè dáńsẹ̀ tó mi.
Ìyẹn
Ẹ lọ fẹ́ràn jẹ́ ilé.
Ẹ ṣé. Ah, ọ̀gá mi.
So àwọn ìrírí díẹ̀díẹ̀ tá a rí nù àti eré nígbà tá a dé, tá a kò ní private tán, tá a wá bọ́ sí public school yẹn tí mo sọ fún yẹn. Ọba di pé agbowó oṣù kẹ́ni, agbowó oṣù kejì, owó oṣù kẹta bá di bọ̀ àbálówó oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, ẹni tó ẹsẹ̀ kúrò níbì kan tójú ń dẹ́ yẹrinyẹrin tí mo sanra, mo kàn jò wá lẹ́ẹ̀kan náà ni.
Ah, èèyàn ṣe níjò.
Mo jò wá.
Odidi oṣù 5.
Mo jò wá bẹ́ẹ̀ ni.
Ah, ojú tíṣà máa rí o.
Yúṣà lé o, yúṣà ní ló fi jẹ́ pé nígbà yẹn àwọn ọmọ wa wọ́n sọ pé láyé mi ní iṣẹ́ olùkọ́, ṣùgbọ́n nísìnyí iṣẹ́ olùkọ́ ti wá dáa báyìí.
Ah, ojú tíṣà rí o.
Iṣẹ́ olùkọ́ ti wá dáa gan báyìí, torí pé gbogbo ọmọ tó ń wò mí àtàwọn òbí tó ń gbọ́ mi, tó wọn bá fẹ́ ṣiṣẹ́ olùkọ́, ẹ jẹ́ kó lọ ṣẹ́, ẹ jẹ́ kó lọ ṣe, torí pé ọjọ́ olùkọ́, ọjọ́ yẹn dára.
Ó ti dára.
Àwa náà mọ̀ pé a lè dérú level yìí.
Bẹ́ẹ̀ àbí?
Ṣèbí láyé ìgbà kan, ibì kan ní ó ròkè ibẹ̀ lọ́wà. Bọ́ bá ti dé level ní pópó ọdún 10 tó rí tàyà lọ́ọ̀mọ gbà lọ títí ọdún 10 yẹn pé.
Tí ó fi máa pé.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Wá ṣe.
Olúwa ṣeun. Ẹ ṣeun púpọ̀ látàárọ̀. In fact, ó dàbí ẹni pé ká mọ́ parí ètò nítorí àwọn ìbéèrè sì pọ̀ tó ń gbé mi inú, ṣùgbọ́n wọ́n ti ń
Kì í yẹ kí ọmọ sùn. Kì í yẹ Wọ́n ti ń ṣẹ́wọ́, mo rí wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi.
Ṣẹ́jú ṣẹ́wọ́ sí mi.
Ti ń ṣẹ́wọ́ sí i.
Ìbéèrè sì pọ̀ lódò òkun mi, àbí á ti wá ṣe sí báyìí? Ah, ó mà ga ọ lórí àkókò yìí, ṣùgbọ́n a dúpẹ́ látàárọ̀. Mo dúpẹ́ pé mo tiẹ̀ pè yín, ẹ ráyè ní gbogbo bí ọwọ́ yín ṣe dí tó. Ah, ẹ ṣé gan ni o, mo mọ̀ ọ́n lóore o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lórúkọ iléeṣẹ́ African Children Network TV, ó ní bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà, wọ́n ní pé ká fi envelope kékeré yìí ká fún yín, pé ẹ má bínú sí wa, owó ìrìnsẹ̀ yín lélẹ̀, ó tún kù o.
Ayin.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ẹ bá wa fi ọwọ́ ba eléyìí náà, ẹ má bínú pó kéré, pé a dúpẹ́ gidi lọ́wọ́ yín pé a pè yín, ẹ jẹ́ wa, a mọ̀ rí yín bá o, nígbà gbogbo la mọ̀ rí yín bá.
Lórúkọ gbogbo olùkọ́ akọ́mọlédè ìjìnlẹ̀ Yorùbá tí iléeṣẹ́ ìdẹ́ dúró kí pé kí àṣà Yorùbá kó má parun.
Bẹ́ẹ̀ni sà.
Ara tí mo gbé lọ́wọ́ nìyẹn. Ètò kan bẹ tí mo ti ṣe lórí program kan pè ní Kò Gbọ́dọ̀ Parun ni mo ń pè ètò yẹn, Kò Gbọ́dọ̀ Parun nígbà yẹn dandandan. Lágbára Olúwa, iléeṣẹ́ yìí kò ní jóná.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ atọ́kùn, olóòtú ni, àwọn onímọ̀ ẹ̀rọ ní pátápátá ni, lágbára Ọlọ́run, ayé yín ò ní ta o.
Àmín.
Ení bí ení, ara ò ní ní yín o.
Àmín.
Èjì bí èjì, ìjì ayé ò ní jà yín.
Àmín.
Ìta àtàgbà ayé yín ò ní ta o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹwà lẹ́ẹ̀ máa wà o.
Àmín.
Ẹni tó ń lé iṣẹ́ yìí, lágbára Olúwa, ọwọ́ wọn á máa ròkè ní o.
Àmín.
Wọn à ní kùtà láéláé.
Àmín.
Wọn máa ta ní o.
Àmín o.
Torí ọmọ ẹ̀ta máa tà ní o.
Títà.
Wọn máa ta ní lágbára Ọlọ́run.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ ṣé o, gbogbo ẹ̀bùn tẹ́ ẹ fún mi. Èmi nìkan tán. Òní sì ní ọjọ́ bíi olú eyín fún jowó.
Oyin ó ti tán, ó ti tán nù.
A sì ẹ̀fí jíjẹ́ pé tó eyín fún jowó.
Iyún ìyàwó wọn.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
À ń fi àǹfààní yìí kí ìyàwó wọn náà, Eyín Fúnjowó, ẹ kú ayẹyẹ orí kádùn òní, àsìgbàládùra igba ọdún ọdún kan ni.
Ẹ ṣé o.
Ẹ̀yin àti bàbá EKO Èkó For sure.
Èkó. Èkó bàbá.
Ẹ lòra yín pẹ́.
Àmín, àmín.
Ẹ lòra yín pẹ́.
Àṣẹ Èdùmàrè o.
Ẹ lòra yín pẹ́ dáadáa.
Àmín, àṣẹ Èdùmàrè o. Ẹ ṣé, dúpẹ́ o.
Tọ́ ẹ̀yin tèmi nílé, mo dúpẹ́ gan o. Ṣé ẹ ti rí gbogbo nǹkan tá a tún ti gbọ́ látàárọ̀? Ẹ rí pé a tún ti bomi. Èmi gangan pàápàá, pẹ̀lú bí mo ṣe fìdílé nǹkan yìí, mo bomi ọgbọ́n mu látàárọ̀. Ṣé ẹ ti rí ètò yìí náà ni a sọ fún yín bá a ṣe ń sọ lẹ́ẹ̀kan, à ń fónígbọ̀wọ́. Ẹ wá ṣóńgbọ̀wọ́ ètò yìí, kẹ́ ẹ tún wá túbọ̀ gbádùn ètò yìí síwájú àti síwájú sí i. Tó bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà, a dúpẹ́ o wípé láwọn ibi tẹ́ ń bá dé, tẹ́ ṣe ń bá lọ, àpò sàṣàmùrà kò gbẹ́rí.
Bẹ́ẹ̀ni, kò gbẹ́rí o.
Àpò yín ò ní gbẹ o lógo Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ bá ṣe ń lù ní ọmọdún, ẹ ní ìlú ya láéláé.
Àmín, àṣẹ. Àmín, àṣẹ. Àṣẹ Èdùmàrè. Àṣẹ.
Ẹ̀yin tèmi nílé náà, mo dúpẹ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ́ sì ti fi ń wò wá náà kò ní fọ́ láéláé. Ẹ̀yin lá máa rí bá nígbà gbogbo, nínú ọrọ̀, nínú ọrọ̀, nínú ọlá, nínú àlàáfíà, òun lá máa bá yín. Tọ́ èmi ní tiyín ní tòótọ́ náà ni Olúwayẹmí aya Dàda. Èmi lọmọ olúfẹ́ àgbèrè, èmi lọmọ adáde owó rẹ́mọ. Tó ire kàbìtì lọ́ọ̀dẹ yín o.